Dáfídì Àyìndé lèmi, èmi ò máa yọ orúkọ jẹ́. Orúkọ tó sọ mí ò lè mí jẹ́, ó ti dowó. Orúkọ tó sọ mí ò lè mí jẹ́, ó ti dọ́là. Kórí bá mi ṣe òkè mi náà ta làgbà o, bí ti Máyégún o, Àyìndé mi wá sí o. Ẹ̀yin tẹ́ ń fẹ́ tèmi o, Àyìndé, gbogbo yẹn ń ṣe. Mo kí yín lọ́tún, mo kí yín lọ́sì. Èrò nílùú ọba o àti ní Nàìjíríà, gbogbo yẹn ń ṣe. Mo dúpẹ́ dúpẹ́, ẹ ò padà lẹ́yìn Àyìndé, Ọlọ́wọ́n ọba ò ní padà lẹ́yìn gbogbo yín pátápátá. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ mi fún re, tẹ́ ń fún mi lówó, ẹ jẹ́ bí ó pa mí, ẹ jẹ́ ẹ ò jẹ́ mí tọmọtọmọ. Àyìndé mi dé fìdí ẹrú ń dúpẹ́. Ọlọ́run ló sọ̀nà tí kò nira. Ìgbà tó rí mi lọ́lẹ̀ o tó ń sọ́nà ní lọ́lọ́run mi bá sọ̀nà tí kò nira. Èmi ni David Àyìndé. Níjọ́ tí mo kọ́kọ́ gba irinṣẹ́ tá a kọ́kọ́ ṣe jump yẹn ní Jazz Rendezvous, èrò tó wá sí ibẹ̀, torí gbà mo ti ní àwọn fans rẹpẹtẹ, wọn máa ń fẹnu kọ tí wọ́n máa lọ, wọ́n á káàkiri lọ sọ fún pé àkọrin káàkiri mọ́ o, a máa ṣe jump níbí báyìí ni o. Èrò tá a rí ń jọ yẹn, ń jọ yẹn gangan lèmi gan mọ̀ pé mo mú ohun Alhaji Wasiu Ayinde. Number one, David Ayinde mi ò jẹ́ nítorí Alhaji Wasiu Ayinde. Ẹ ṣe rí ọ̀rọ̀ èmi àti Alhaji Wasiu Ayinde, orí bákan, orí bákan. Bẹ́ẹ̀ ṣe wá bí mi lé ní, I just have to say the bitter truth. Mo tiẹ̀ ṣe wọ ṣó yẹn làwọn ọmọ UI wọ́n ti gbé mi láti ẹnu géètì bíi Trans Amusement yẹn, wọ́n gbé mi kọ́kọ́ lọ́rùn déwájú Alhaji níbi tí wọ́n ti ń kọrin. Wọ́n á pariwo "Kwam two, Kwam two, Kwam two." Èní tílẹ̀ mọ́yìn nìbàdàn bíi, èmi ni chairman fún gbogbo àwọn onífújì. Ọmọdé ló ń kọ fújì o, àgbàlagbà ló ń kọ fújì o, èmi ni wọ́n fi ṣalá. Yẹ mo nígbàgbọ́ nínú tẹ́ ẹ sọ yẹn. Ká ní mo wà lẹ́kọ̀ọ́, ó possible kí ariwo yẹn tún ti ju bó ṣe wà lọ. Gbọ́n nǹkan kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Ṣe ẹ̀rọ ń fújì tó bá fi lè gbérí nìbàdàn, tó ń fújì bá fi lè dún nìbàdàn tó ń mọ̀, ọ̀gá alága, ọ̀gá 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 ló jẹ́ fún anybody lẹ́kọ̀ọ́. Ṣe rí pé ìjà lèèyàn lè fi mókè yẹn, I disagree with that. Tó bá pé ìjà lèèyàn lè fi mókè, ẹ wo ayé tipẹ́tipẹ́ nígbà táwọn Alhaji Barrister, Alhaji Kollington, tí ìjà ti bẹ̀rẹ̀, tí wọ́n ti ń jà rẹpẹtẹ. Ṣé mọ̀ pé àwọn tó bá jà yẹn lọ́pọ̀? Kò sí ní tẹ́ bá wo ibi tí erin méjì bá ti ń jà, koríko tó wà ń bẹ̀ afara gbọgbẹ́ rẹpẹtẹ. So tálájì Wàsíù náà bá wá rí pé Alhaji Kollington bínú, tó hàn lè pè é pé ó ṣẹ̀ mí o, wá rí mi o, ìṣètì tó yẹ kálájì Wàsíù náà kọ́kàn gbéra without notification, kọ́kàn dé kí Alhaji Kollington àwọn wo ni ẹta ló ń kán ní Alhaji Wàsíù Àyìndé mọ́ ni. Ṣe rí àwọn kìnìún ẹ̀ tó bá ń sọ, mo máa ń rẹ́rìn ni, torí mi ò àtijọ́ tí mo ti délé ayé, mi ò fẹnu kan tírí, mi ò tiẹ̀ mọ taste ọtí báyìí pé kéèyàn kan fara kan, mi ò fi kàn, mi ò dẹ̀ mú gbórí, mi ò mu sìgá rí. Mo lè gbẹnu àwọn yòókù náà sọ, kò sẹ́ni tó ń kọ orin Alhaji Wasiu Ayinde tí ò fẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ Alhaji, tí ò fẹ́ bá wọn jẹ, tí ò fẹ́ bá wọn mu. Bọ́ Alhaji ló ń lérú èmi ìsá. Nígbà tí mo bẹ̀rẹ̀ fújì, àwọn ìràwọ̀ ń jáde. Ẹ mọ̀ pé ó ti tó bí ọdún mélòó kan sìn tí ìràwọ̀ ti jáde ní fújì, kó tó di pé Tiri Leather náà tún ó yọjú. Then to Barry Showkey is a person I know very well. I've known him now more than 30 years. Even ìgbà tí mo lọ Amẹ́ríkà, ilé ẹ̀ ò jìnnà sílé mi. Àríra dáadáa, a máa ń jọ ń jáde, a máa ń jọ ń wọlé, a máa ń ṣe gbogbo ẹ̀. He's a nice person. Ẹ àwọn tó máa wọn drag ẹ̀ pé Bàrí kọ́ ló bí àbí Bàrí ló bí, ilé ayé ìlàjọ wà. Any adopted son, mo sọ̀rọ̀ tí máa adopt ọmọ tó fi lè mú mi adopt ẹ̀, ó ti dọmọ mi.
Àìmọye àwọn tí ò bímọ tó ń lọ adopt ọmọ níbì kan. Ṣáà bọ́ sórí social media pé ẹ èmi kọ́ ni mo bí o. Kò dẹ̀ tẹnu Barrister jáde títí tí bàbá fi wọlé sùn pé èmi kọ́ ni mo bí